Ẹ̀yin èèyàn mi, ẹ wo, ó lágbára o. Ṣé ẹ ti rí pásítọ̀ tẹ́ ń wò lọ́ọ̀kan? Òun ló ń pè ní Pásítọ̀ Rufus. Ṣé ẹ rí pásítọ̀ yìí? Àwa ń bẹ pásítọ̀ yìí pé kó jọ̀ọ́, kó wo ìkúnlẹ̀ abiyamọ, kó má jẹ́ kí nǹkan kan ṣe arábìnrin tó ń sọ̀rọ̀ yìí, torí ẹ̀ sì máa gbọ́ ohun tí arábìnrin yẹn ń sọ. Tí pásítọ̀ yìí tó ń sọ yìí pé ọkọ arábìnrin tó kú, ipò òun máa sọ pé òun lòun wà ní ẹ wo ọ̀rọ̀ kì í síbẹ̀ o. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, mo bẹ̀ ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ kí gbogbo wa kájọ máa bẹ pásítọ̀ yìí pé kó jọ̀ọ́ o, kó má fi nǹkan kan ṣe arábìnrin yìí o, ipa arábìnrin yìí ò gbọ́dọ̀ kú kó fọmọ ẹ̀ lẹ́ o. Ẹ wo, ọ̀rọ̀ kì í síbẹ̀ gidi gan. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí arábìnrin bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí gangan. Ẹ jẹ́ kájọ wá lọ gbọ́ o.
Ẹ mọ̀ kálẹ́ ń bẹ̀ yẹn, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kálẹ́ sà.
Inú mi dùn pé à ń gbọ́ yín yégéyégé. Ẹ má wulẹ̀ dárúkọ yín náà o, ẹ má dárúkọ yín o.
Okay.
Ẹ jọ̀ọ́, kí ni orúkọ pásítọ̀ tí ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ wọn, tẹ́ ẹ fẹ́ allege wípé nǹkan kan ṣẹlẹ̀ láàrin yín?
Orúkọ wọn ni Pásítọ̀ Rufus Adéfioyè Salawu Ọ̀pájọbí.
Kí ni orúkọ ṣọ́ọ̀ṣì wọn? Níbo dẹ̀ ló wà?
CAC God of Solution Assembly ní Ẹlẹ́yẹlé, ní Àjàgbà, ní Wákàjáyé ní church wọn wà, kò jìnnà sí Assembly Church of God.
Kò jìnnà sí.
CAC God of Solution Assembly, bẹ́ẹ̀ ni sà. Ní Ẹlẹ́yẹlé, ní area Ilé Ọ̀rẹ́ Méjì.
Ok. Ah, ó dáa, a ti ṣí òpó sílẹ̀ fún yín, ẹ bá wa sọ̀rọ̀. Báwo lẹ ṣe pàdé wọn? Báwo ni ìrìn àjò yẹn ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀? Ibo lọ̀rọ̀ gbé dé dúró? Ẹ bá wa sọ̀rọ̀ pápápá.
Ok sir, 2010 ni mo mọ̀ wọ́n ní ilé kan tí mò ń gbé ní area Wákàjáyé yẹn nígbà yẹn. Landlady mi nígbà yẹn máa lọ program kan ní every Monday, so mo máa ń tẹ̀lé wọn lọ program. Àwọn obìnrin ló ní program yẹn, teacher ni àwọn obìnrin méjèèjì yẹn, but wọ́n máa ṣe program yẹn every Monday. So later, nígbà tó wá dọjọ́ kan, mo mú ọmọ mi àkọ́kọ́ lọ sí school. Mo wá rí ìkan lára àwọn teachers yẹn, wọ́n wá sọ fún mi wípé à, wọ́n máa ń ṣe program àwọn tó ń wo ojú Ọlọ́run fún ọmọ ní church Rufus. Mo wá ní mi ò mọ church wọn, torí Pastor Rufus yìí, wọ́n máa ń wá sí program every Monday tí mo sọ yẹn. Àwọn ni wọ́n jẹ́ bíi pastor níbẹ̀, wọ́n wá máa ń.
Ṣé ẹ̀yin ń wojú ọ̀dọ̀ Ọlọ́run fún ọmọ ń gbà yẹn ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ máa sọ̀rọ̀ yẹn lọ, ẹ ṣé.
So woman yẹn wá ní pé kí n lọ. Mo ṣáà drop ọmọ yẹn sí school, mo lọ bẹ̀, mi ò get ẹ̀. Later wọ́n ṣáà pè mí, mo ní kí n get ẹ̀, wọ́n ní àwọn máa mú mi. Wọ́n wá mú mi lọ sí church pastor yẹn, Rufus yìí. Nígbà yẹn, wọ́n wà nínú pákó níbi junction Ẹlẹ́yẹlé yẹn gangan, the second building sí ni wọ́n wà nígbà yẹn. So mo ṣáà lọ program yẹn. Lóòótọ́, nígbà tí mo débẹ̀, wọ́n pray fún mi, wọ́n dẹ̀ ní wọ́n ríran sí mi. Wọ́n ní wípé kí n wá sí church àwọn fún Sunday 7, kí n mú kí n ra fruit àti àwọn biscuit, àwọn nǹkan táwọn ọmọ kéékèèké, àti flower. Wọ́n máa gbé flower yẹn sórí altar pé kí n rà wá. Mo dẹ̀ rà wá. Winners Chapel ni à ń lọ nígbà yẹn, àtẹ̀mí àtọkọ mi. So mo ní láti sọ fún wọn nígbà tí mo délé pé Sunday 7 and all of that. So ìgbà tí mo wá lọ bẹ̀ lóòótọ́, kí Sunday 7 yẹn tó pé, mo ti lóyún, but mo ṣáà complete Sunday 7 yẹn. Wọ́n ṣáà wá sọ fún mi pé kí n máa wá so that at least wọ́n á lè máa pray for me and all of that. Meanwhile, a máa ń pàdé ní program. Wọ́n dẹ̀ jẹ́ èèyàn kan tí mi ò like rárá, tó jẹ́ pé in fact, èmi àtọmọ tó ń gbọ́dọ̀ mi gbà yẹn tá a jọ máa ń lọ, mo máa ń bú wọn wípé kán wo ẹsẹ̀ wọn bó ṣe rí nínú ṣòkòtò and all of so kì í ṣe èèyàn tí mo like rárá ni wọ́n. So later, nígbà tí mo ṣáà lọ wá, yá mi wá lọ mọ́, torí pé ó wá wá mi wálé, àwọn àti obìnrin, àwọn obìnrin méjì tí mo sọ yẹn, ìkan jẹ́ Láyọ̀ lára wọn, mọ́nà tó high school ló ti retire. So wọ́n jọ wá ní ọjọ́ Sunday yẹn, àṣẹ̀dé láti first service ni. Wọ́n wá sọ fọ́kọ mi pé àwọn ò rí mi ní church mọ́, àwọn ò ṣe kinní kan mọ́, àwọn ò ṣe. Ọkọ mi wá ní pé a ò lè lọ sí church ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín dáadáa.
Ẹ kú ètò, Mr. Rotimi.
Ẹ dúró.
Wọ́n ní pé àwọn ò lè lọ sí church ọ̀tọ̀ọ̀tọ̀ pé
Yes. Ẹ dúró, ẹ dúró, ìyá mi. Yes, ẹnìkan pè mí.
Ẹ kú ètò, Mr. Rotimi.
Ẹ máa gbọ́ yín, kí ló ṣẹlẹ̀ sà?
Olúwa á máa wà pẹ̀lú yín ní lágbára Ọlọ́run pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe.
Gbọ́rọ̀ lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
A sì ń gbọ́rọ̀ lọ́wọ́ ni.
Ẹ ṣé gan-an.
Yes sir, bàbá mi.
Ok.
Ó yẹ máa sọ̀rọ̀ lẹ́, má bínú.
So wọ́n ṣà wá, wọ́n wá bá ọkọ mi ní lọ́jọ́ yẹn, àṣẹ̀dé láti first service ní ọjọ́ yẹn ni. Wọ́n wá ní pé àwọn ò rí mi mọ́, pé ṣé kò sí gbà kán jẹ́ kí n máa wà. Ọkọ mi wá dáhùn wípé à àwa ò ní lọ sí church ọ̀tọ̀ọ̀tọ̀, pé wọ́n á ní ẹ jẹ́ kó máa wá kíní kan. Ọkọ mi wá ní pé tóun ò bá ti sí nílé o, wọ́n lè máa wá, ṣùgbọ́n tóun bá wà nílé, a lè lọ church ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ṣàláwọn ti gbọ́. Ṣé ẹnìyẹn number one kì í ṣe Yorùbá bọ̀, ó gbọ́ Yorùbá, like ó máa ń sọ Yorùbá. Èmi gan gẹ́gẹ́ bí ọmọdé, mi ò ka ọ̀rọ̀ yẹn, mi ò kà sí anything. So later, tọkọ mi ò bá sí around, mo máa ń lọ bẹ̀, but tó bá wà around, mi ò kí ń lọ. All of a sudden, àwọn àti àwọn Láyọ̀, Ayọ̀délé Láyọ̀ yẹn, wọ́n jà. So mo wá try láti bá wọn settle ọ̀rọ̀ yẹn pé ẹ wò ó, ẹ má jà, torí mo máa ń gbé ọmọ Pastor Rufus yẹn, mo máa ń gbé lọ sí school pẹ̀lú ọmọ tí mo ti kọ́kọ́ bí nígbà yẹn. So mo wá sọ fún wọn pé ẹ jọ̀ọ́, ẹ má jà, pé bí mo ṣe lọ bá Ìyá Láyọ̀ yẹn ní program lọ́jọ́ Monday yẹn, Ìyá Láyọ̀ yẹn wá sọ mi pé láéláé o, àwọn ò lè bá Rufus ṣe mọ́, pé kí àwọn tiẹ̀ sọ fún mi lẹ́nu Rufus tó sọ pé káwọn wá múlẹ̀, kẹ́ wá múlẹ̀.
Pastor Rufus ní pé kí ọ̀rẹ́ yín yẹn wá múlẹ̀.
Kì í ṣọ̀rẹ́ mi o, àgbàlagbà ló jẹ́ sí mi. Àwọn ni wọ́n ní church yẹn, àwọn náà ní program Monday Monday tí mo sọ pé a máa ń lọ yẹn.
Ok, Rufus wá invite wọn pé káwọn náà wá múlẹ̀.
Ẹ̀ wọ́n jọ ń ṣe pọ̀. Ṣe rí true àwọn mummy yẹn ni mo fi mọ Rufus.
Ó ti yé mi. Ẹ má sọ̀rọ̀.
Rufus ló wá máa ń ṣe bíi pásítọ̀ ọkùnrin nínú program àwọn mummy tí mò ń sọ yìí. Ṣe ti understand bẹ́ẹ̀ yẹn?
Ó ti yé mi.
So ìgbà tí mo so mo wá padà bá Pastor Rufus pé gbọ́ daddy, wọ́n ní ẹ sọ pé kán wá múlẹ̀, wọ́n ní àwọn kan fẹ́ fi mọ̀rú ẹ̀mí tó wà nínú wọn ni mo torí mi ò gbọ́rú ẹ̀mí, torí àwa nígbà tá a wà ní kékeré, tí daddy wa bá ti gbọ́ ọ̀rọ̀ ògùn, àlọ́ church yẹn mọ́ nìyẹn mọ́ nà. So mi wá lọ sí church. Pastor Rufus wá sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ yẹn wípé ẹ kí n fọwọ́ mú ẹnìkan nínú àwọn àti àwọn ìyáláyọ̀ yẹn. Wọ́n á ní àwọn ìyá yìí ló jẹ́ kí n mọ̀ yín pé so wọ́n ní ṣùgbọ́n o, ìbáàjá àwọn ọmọ mú anybody tó bá òkè mú nǹkan tọ́lọ̀ ń sọ fáwọn ni wípé church àwọn ni màá padà lọ gbẹ̀yìn gbẹ̀yìn. Mi ò kà sí, mo ṣàkúrò bẹ́ẹ̀, mi ò wá lọ sí church wọn mọ́. Mo ń lọ Winners tí mo ń lọ, torí àwọn ìyá yẹn wọn ò ní church, wọn ò tí ì dá church lẹ̀, program nìkan ní every Monday, ẹ understand? So nígbà tó wá yá, ó kàn pé ọkọ mi wá ní challenge kan níbi iṣẹ́, but still mo ṣe ń bá wọn gbé ọmọ wọn lọ school. So mo ṣáà wá, wọ́n á dé lọ́jọ́ yẹn, wọ́n ṣáà bá mi, wọ́n ní kí ló ṣẹlẹ̀ nígbà tó mọ́ ọmọ yẹn wá. Mo ní
Kí ló ṣẹlẹ̀?
Já ní problem ní ibi iṣẹ́ àná lọ́dà, wọ́n ní pé aṣọ ẹ̀ wá.
Ìyẹn Pastor Rufus yìí ní pé kẹ́ ẹ má ṣọkọ wá.
Bẹ́ẹ̀ lọ́wọ́ mi T-shirt wọ́n gbà lọ́wọ́ mi, wọ́n ní àwọn máa ṣe prayer sí pé tó bá ti everything, pé wọ́n fẹ́ fi ṣe point of contact, because nígbà yẹn kò lè wálé, wọ́n detain ẹ̀ nígbà yẹn. So mo ṣáà fún wọn ní aṣọ yẹn. So later, nígbà tó wáyá, ọkọ mi yẹn wá sick ò, torí pé ọ̀rọ̀ múlẹ̀múlẹ̀ yẹn, mi ò kí ń lọ church àwọn Pastor Rufus mọ́. So bó ṣe wá dìgbà tí later, kí má tiẹ̀ waste time wa, ọkọ mi yẹn sick, àwa wà ní Mólì àti Ọ̀wọ̀ ni ó ti break down. Wọ́n pè mí, aṣáà wà bẹ́ẹ̀ for 7 days. Later, a gbé padà wá síbàdàn, wọ́n wá gbé lọ Mólì. Mólì la wá wà. Nígbà tó wá di May 25, 2013, ọkọ mi yẹn ṣì wà ní hospital báyìí. Láti ìgbà tá a ti jọ wà ní hospital yẹn, kò sọ anything, kò dárúkọ, kò sọ pé kìnìún kan, ṣáà ń pray, wọ́n dẹ̀ treat ẹ̀ náà ni. But ọ̀sán ọjọ́ Saturday yẹn, because it was on a Saturday, 25th of May 2013 yẹn, I was, mo kàn gborí lébẹ̀, mo kàn rí ọkọ mi yẹn tó ń bọ̀ láti inú ògiri, ẹsẹ̀ ó float, ó kàn gbára mi kọjá. Mo kàn tají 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 ni. Wọ́n ní, "Alágbájá, alágbájá, kí ló ṣe?" Ó ah, mo ní kò sí. Ó wá sọ fún mi pé kí n bá òun pe Pastor Rufus, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọn. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò kí ń bá wọn sọ̀rọ̀ mọ́. Mo ní wọ́n má jà pé wọ́n jọ kíní kan. Wọ́n ní kí n pè wọ́n, ṣàjájú mọ́ mi pé kí n pè wọ́n, ó ní nǹkan kan tó fẹ́ béèrè lọ́wọ́ wọn. So later, mi ì fẹ́ fi nọ́mbà mi pè wọ́n, mo wá fi nọ́mbà ọkọ mi Glo ẹ̀ pè wọ́n, wọn ò mọ nọ́mbà yẹn. Ṣé ní bí mo ṣe nọ́mbà yẹn tí mo pè báyìí, tí mo ní, "Ẹ wo, lágbájá ló ní kí n pè yín o." Wọ́n ṣe cut call yẹn, wọ́n dẹ̀ pa fóònù wọn.
That was on a Saturday in the evening. So bó ṣe wá di òru ní ọjọ́, meanwhile, aṣáájọ ń sọ àwọn ọ̀rọ̀ kan ní orí bẹ́ẹ̀dì yẹn ní alẹ́ yẹn ní hospital yẹn. Ìgbà tó di àárọ̀ 6:05 a.m. ní May 26, 2013, ọkọ mi yẹn ṣe kú nìyẹn. So nígbà tó kú tán, ẹ mọ̀, ó ṣáà ṣe bákan lára everybody pé ah, meanwhile, wọn gbé call yẹn, wọn dẹ̀ pé call yẹn padà mọ́ títí. So ibi tí mo ti wá wà ní, because ọkọ mi yẹn, Delta ló ti wá. So àwọn family ẹ̀ ṣáà ni wọ́n pa ni wọ́n ṣe kíní kan ní èmi ni wọ́n bá fa oríṣi. Mo ṣáà lọ sí, meanwhile, thank God, lára àwọn àbúrò ẹ̀ wá bá wa lọ hospital. So mo á ṣáà sọ wọn pé ṣe bí hospital la gbé lọ, kò sí anything. Ẹ mọ̀ pé later mo ṣáà wá send text message. Ó kàn dùn mí tó wáyé pé mo mọ̀ pé ọjọ́ ìní àwáyé ni ọdún fóònù yẹn ti sọnù and all of that, but mo send text message sí Pastor Rufus yẹn wípé ẹ ti pa lágbájá, àbí pé ẹ rí gbogbo ayé ni màá pariwo yín sí. Reply tí wọ́n máa Pastor Rufus máa fún mi ni pé ẹ kí n lọ máa pariwo síta, ṣùgbọ́n òun máa sọ fún gbogbo èèyàn wípé èmi ni mo mú ọ̀rọ̀ ọkọ mi wá sí ọ̀dọ̀ òun pé kí n bá ń pa. He is a manipulator. Ẹni bá mọ̀ wọ́n, táwọn èèyàn tẹ́ bá investigate, is a manipulator. Wọn ìyàwó tó fẹ́ sílẹ̀ gan máa ń sọ wípé kò séèyàn tó lè bá yín rojọ́ tó lè win nìyí. Ẹ lè tẹ́ bá sọ̀rọ̀ kan báyìí, wọ́n máa bá yín gbé lọ bòmí. So ẹ̀rù wá bà mí gan. Wọn ò yọjú, wọn ò wá. Àwọn ìyá aláyọ̀, ìyá wọn ṣáà wá. So later, nígbà tó wá di òkú ọ̀la ká fẹ́ lọ ṣe burial yẹn, mo ṣe wá sí àpẹmọ àti lọ, àwọn èèyàn ti ready, àwọn èèyàn ti wà round because a máa gbé lọ sí ìlú wọn ni àgbé wọn ní wọn kì í sùn ta and all of that. So nígbà tí ó wá di alẹ́ yẹn, bí Pastor Rufus ṣe wá bá mi lẹ́yìn, wọ́n mú envelope white kan wá, wọ́n fi ₦3,000 sínú envelope yẹn pé kí n gbà. Bọ́n ṣe dé, mo ṣe fẹ́ pariwo bá àwọn sister in law mi dẹ̀ wà rán. Mo ní mi ò fẹ́ pé kán máa lọ òkè mi ìwà láti jẹ́ tó ti send message pé àwọn máa yí lé mi lórí yẹn. Mi ò rí wọn, wọn wá, wọn ò pè, wọn ò sọ pé kó ọ̀rọ̀ èèyàn, wọn ò sọ anything, wọn ò yọjú. Wọ́n dẹ̀ stop láti mú ọmọ táàmà náà. Èmi náà tiẹ̀ lè gbọ́mọ lọ school because I was sitting òjòkó kí because a pẹ́ gan, ó tó bí 2.5 months kó tó di pé ọ̀rọ̀ burial yẹn come up. So ẹ understand? So bó ṣe wá di ọjọ́ yẹn, mo ṣáà ní mi ò fẹ́. Àwọn sister in law mi, ṣé báyìí ní tó tiẹ̀ ti sọ pé òun máa sọ pé èmi ni mo gbé ọ̀rẹ́ wá pé kóun bá mi ṣògùn fẹ́ sí ni, ṣé òun ni màá lọ pariwo lọ àwọn èèyàn tó dẹ̀ pé wọ́n ti ń sọ tẹ́lẹ̀ pé ẹ wà lọ búra lọ́hùn, wà lọ ṣe kinní kan lọ́hùn ni. I was not even scared. I was ready to even búra yẹn because he was such a good person to me. Kì í ṣe ọ̀rọ̀ flattering or anything. Ṣe understand? So ẹ mọ̀, mo ṣáà wá, mo ṣáà calm down. Ó ṣáà fún mi ₦3,000. Mo àwọn èèyàn ṣáà ní pé kí n gbà pé ṣe mo wá kí mi ni pé kí ló ṣẹlẹ̀, mi lè sọ anything. Ó wá dọjọ́ kejì, a lọ sí ìlú. Àwọn ṣáà lẹ́yìn after ìgbà tá a ti gbé òkú yẹn kúrò ní Ìbàdàn tá a sì lọ, wọ́n ṣáà wá ń pè mí pé báwo ni mí ìwà. Àwọn yẹn náà bá mi fa a lot of things. Àwọn fẹ́ gbọmọ lọ́wọ́ mi, ọmọ méjì dẹ̀ ni mo ní. Àwọn fẹ́ gbọmọ lọ́wọ́ mi, àwọn fẹ́ ṣe mí ìwà. Before then, gbogbo nǹkan tó lè ṣe burial, àwọn ti gba everything tó ní mọ́tò, everything, wọ́n ti wá gba everything. So àwọn ló wá ṣáà ń pè mí later in the process. Ẹ mọ̀, mo ṣáà máa ń lá àwọn àlá oríṣiríṣi bíi wípé ọmọ mi tó wà lọ́wọ́ mi yẹn, bíi pé ọmọ tí wọ́n tí mo máa ń gbé lọ school yẹn, bíi kan dé kan ló yá bọ́ aṣọ ọrùn ọmọ yẹn kí n bọ́ fún ọmọ wọn. I was mourning. Mi ò mọ̀, mi lè ronú straight. A lot of things were happening to me at the same time. Ṣe understand? So ẹ mọ̀, nígbà tó wáyà, mo ṣáà lọ, mo ṣáà pẹ́ níbi burial yẹn láti ṣe rite and all of that. Nígbà tí mo dé, wọ́n ṣáà wá bá mi lọ́jọ́ kan, wọ́n ní pé àwọn fẹ́ máa fẹ́ mi. Ah, mo sọ fún wọn pé rárá o.
Ṣé wọ́n pè lórí fóònù ni àbí wọ́n wá bá yín lé?
Wọ́n wá bá mi nílé.
Ẹ ti padà sí Ìbàdàn gbà yẹn?
Mi ní ẹ nígbà yẹn mo ti dé láti Delta nígbà yẹn. Landlord ilé tí mo dẹ̀ gbé nígbà yẹn sọ wípé kí n máa gbélé yẹn dìgbà tó bá wù mí tí bá fẹ́ kúrò ní ìgbà tí mo dé bọ̀. Torí ẹ̀rù ni mo ṣe wá eventually kúrò nínú ilé yẹn. So ilé yẹn, ẹ̀yìn ilé wọn ni, ẹ̀yìn ilé yẹn ni ilé táwọn gbé wà. So the same street ni. So wọ́n ṣáà wá bá mi. Wọ́n ṣáà ní ẹ kinní kan, ṣé mi ò gbọ́rọ̀ tí Lucky sọ ni, pé Lucky sọ wípé tóun ò bá ti sílé, òun ti yọ̀ǹda wa fóun, òun ti yọ̀ǹda àwa fún àwọn. Ẹ mọ̀, mi ò tiẹ̀ ríro abẹ́nìtì. Wọ́n ní sọ pé ó ti mọ̀ pé ọmọ God of solution. Wọ́n ṣáà máa ń ṣe bí àwàdà náà lọ́dà mi ọ̀gá tó bọ̀. Eventually ṣá, I found myself in his arms. Meanwhile, kì í ṣe mi nìkan, a lot of people in that church, a lot of women tí mo lè máa dárúkọ wọn, tó jẹ́ wípé after ìgbà tí mo ti eventually sá kúrò, tí mo ti pariwo, because mo sọ, mo lọ rédíò kan, but wọ́n cover it up torí wọ́n lọ gbé ẹnìkan tó ń pè ní Fẹ́rànmi Babalọ́lá ní PCOS.
Radio station wo lẹ lọ láti sọ̀rọ̀ yìí síta?
Mo lọ Àgídìgbò, mo dẹ̀ lọ sí Ayéfẹ́lẹ́. Mo lọ Ayéfẹ́lẹ́, àwọn wọ́n lọ sí Àgídìgbò, wọn jẹ́ kán wọ́n lọ sọ pé wọ́n gbọ́dọ̀ yí ẹ̀ ọ̀rọ̀ yẹn, pé wọn ò fẹ́ jẹ́ kán gbọ́. Meanwhile, gbogbo àtọ́ bá ti invite wa, in fact, àwọn ajá kúrò bẹ́ẹ̀ ni, because mo rí wípé he really manipulated everything, because wọn ò jẹ́ kémi àti ẹ̀jọ̀ fojú ríra báyìí.
Chai.
Wọ́n dẹ̀ sọ pé àwọn ò lè yí ọ̀rọ̀ yẹn, pé torí ẹni tó sọ fún nígbà tí wọ́n wá ní ìdí before appointment, wọ́n fún appointment bí ẹrú ọ̀la báyìí, ó ti wá lé ní, ó gbé ẹni yẹn wá, ẹni yẹn dẹ̀ jẹ́ ọ̀gá sí wọn ní Àgídìgbò yẹn. So wọ́n ní ó sọ wípé wọn ò gbọ́dọ̀ yíyà ẹ̀, pé ẹni yẹn á dàgbà, ṣe Fẹ́rànmi Babalọ́lá ló ní pro ẹjọ́ ni? Ó ní rárá o, pé ó ní pásítọ̀ òun ni, pé ó dẹ̀ sọ pé ọ̀rọ̀ yẹn, wọn gbọ́dọ̀ yí ẹ̀ ọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ kí nìyẹn dùn mí gan pé ẹ̀yin náà tún ti gbowó, torí pé Pásítọ̀ Rufus tí mo sọ yìí, wọ́n ń ṣoògùn tí mo ní evidence, wọ́n ń ṣoògùn omi tí ẹ tètè mọ̀, because I was so close to him, tó jẹ́ pé later ṣá, mo ṣáà bá wọn ṣiṣẹ́ kí n má tiẹ̀ fún mo wọ́n wá, mo bá wọn ṣiṣẹ́ as a secretary ní ọ́fíìsì wọn. So ẹ mọ̀ ní mo fi ṣọ́ọ̀bù tí mo ní nígbà yẹn, I left it. I left every member of the family, everybody knew I was just with him and
Kí ni duration of time tí ẹ̀yin àti Pastor Rufus fi fẹ́ra?
7 years.
Ṣé wọ́n dẹ̀ ti marry ní gbogbo ìgbà yẹn?
Wọ́n ti marry, ìyàwó wà lọ́wọ́ àlọ́ mọ wọn ọ̀dọ̀ mi, wọ́n mọ ọmọ wọn kó wá máa gbé ọ̀dọ̀ mi. Wọ́n ti marry, wọ́n ti bímọ. In fact, ìyàwó bíi mẹ́rin ni wọ́n ní, but ẹyọ kan ni wọ́n sọ pé àwọn ní nínú Jésù.
So how long ni ẹ fi fẹ́ra?
Bíi 7 years ní sà tí mi ò tiẹ̀ mọ̀ tí
Bíi 7 years. Ṣé within 7 years yẹn náà lẹ fi bá wọn ṣiṣẹ́?
Bẹ́ẹ̀, mo bá wọn ṣiṣẹ́ fún bíi 5 years.
Ṣé ẹ bímọ fún wọn?
Rárá sà.
So ó mì pé ẹ lóyún rárá fún wọn?
Mo lóyún rárá o, bí ẹ̀ẹ̀mejì.
À, kí wàá ló ṣẹlẹ̀ sóyún yẹn?
Wọ́n á ní kí n lọ ṣe.
Pastor Rufus ní pé kẹ́ ẹ lọ ṣẹ́ oyún yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ìyàwó wọn náà ṣẹ́yún lọ́dọ̀ tó sí clinic, pé so àwọn sọ pé àwọn ò lè bí ọmọ mọ́, àwọn tó wà nílẹ̀ làwọn fẹ́ máa tọ́jú kinní kan and all of that, pé ìyàwó àwọn kan ṣẹ́yún lọ́dọ̀ tó sí clinic, pé so kí n lọ ṣe.
Ṣé ẹ ṣèrántí ibi tó hospital yẹn wà?
Ṣé tó sí clinic yẹn?
Mm.
Ṣé tíyàwó wọn ti ṣẹ́yún àbí tán ní kémi lọ? Èmi fúnra mi ni mo lọ bẹ̀.
Ok, ẹ̀yin fúnra yín lẹ lọ bẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi fúnra mi ni mo lọ, wọ́n kàn fún mi lówó ni.
So ẹ̀ẹ̀mejì ní ẹ ṣẹ́yún fún Pastor Rufus allegedly.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ̀ sọ̀rọ̀, irú àwọn iṣẹ́ wo ni ẹ bá wọn ṣe? Ṣé bíi ká ka Báíbù nínú ìjọ ni, tàbí ká gbómi wá, ká gbẹ́bà wá, ká irú iṣẹ́ wo?
Mo máa, rárá, mo máa ń bá wọn prepare message torí wọn ò mọ̀wé. Mo máa ń bá wọn prepare message, àwọn lára àwọn kíní yẹn gan ṣe wà lọ́wọ́ mi. Màá bá wọn prepare message, wọ́n á wá máa ṣe bí ìwàásù. Then wọ́n máa gbé adìyẹ wá, wọ́n máa ní kí n bá wọn pa, kí n gba ẹ̀jẹ̀ ẹ̀ sínú omi.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ìyá mi, ẹ dúró. So gbogbo ìgbà tá à ń sọ yìí, ẹ̀yin ń dágbé, àwọn wá máa ń bá yín níbi tẹ́ ń gbé ni?
Bẹ́ẹ̀ ni, èmi àtàwọn ọmọ mi àtọmọ wọn ẹyọ kan tó ń gbé ọ̀dọ̀ mi yẹn àjọ ń gbé.
So gbogbo ìgbà yẹn, ṣé wọ́n máa ń wá sùn sọ́dọ̀ yín ni?
Kì í ṣe gbogbo ìgbà.
Ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ̀kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni.
Ibo wá ni àwọn ọmọ tiyín máa ń wà tán bá wá sùn yẹn?
Ah, àwọn ọmọ mi, àwọn ọmọ wọn, boarding school ni wọ́n wà.
Gbogbo àwọn ọmọ yẹn, boarding school náà wà?
Then àwọn ọmọ yẹn, ọmọ ẹyọ kan àti ọmọ méjì tọ̀dọ̀ mi, boarding school ni wọ́n wà. Ọ̀tán bá wà nílé náà, wọn kì í ṣò bíi pé ẹni tí wà bọ̀, wọ́n máa ń ṣàwàdà tó jẹ́ pé wọ́n máa ń ṣeré tó jẹ́ pé ẹ̀ ní rò pé ẹni tí ẹ mọ̀. Excuse tó dẹ̀ máa ń fún gbogbo èèyàn ni pé ṣé ibi tọ́mọ àwọn ń gbé, ṣáwọn àwa jẹ́ àjèjì síbẹ̀ ni?
Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ.
Ṣe understand?
Irú àwọn iṣẹ́ wo lẹ bá wọn ṣe?
So later, Wọ́n máa ní kí n pa adìyẹ, pé kí n gba ẹ̀jẹ̀ ẹ̀ sí inú omi. Ẹni ìgbà míì wọ́n máa gbé ẹran wá, wọ́n á ní pé kí n bá wọn inú ẹran. Ìgbà míì Ní kí n lọ bá wọn ra gbogbo àwọn inú ẹran yẹn, pé kí n bá wọn sè é, kí n dín, àwọn máa wá gbé ọ, kí n gbé lọ sí ọ́fíìsì yẹn fún wọn. Wọ́n máa mix àwọn nǹkan dúdú kan mọ́. Mi ò mọ̀, I was not really into.
Irú iṣẹ́ wo ni wọ́n ń fi ẹ̀jẹ̀ adìẹ nínú omi àtàwọn ẹran tẹ̀ ń pa ẹ̀, kí náà fi ń ṣe?
Mi tètè mọ̀ níbẹ̀ bọ́. Ọjọ́ tí màá sọ̀gbà tójú mi ṣí tí mo béèrè question lọ́wọ́ wọn, wọ́n ní oògùn ilẹ̀ tútù làwọn fẹ́ fi ẹ̀jẹ̀ adìyẹ.
Kí ni ìtumọ̀ oògùn ilẹ̀ tútù?
Mi ò mọ̀. Wọ́n ní àgbo ilẹ̀ tútù fún àwọn lọ́nà ọmọdé àbí mi ì mọ̀. Ó dà pé kíní yẹn common ní ilẹ̀ Yorùbá, maybe if you ask people.
Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹnìkan wà lórí òkè bíbá ìtàn lè ṣàlàyé fún wa. Ẹ máa sọ̀rọ̀.
Ẹ̀hẹ̀n, so wọ́n ní wọ́n sọ fún mi pé àgbo ilẹ̀ tútù ni wọ́n máa ṣe. So nígbà tó wá yá, ó wá mú wá bẹ̀rẹ̀ sí í lá àwọn àlá oríṣiríṣiríṣiríṣi. Wọ́n wá gba evangelist kan, ọkùnrin. So nígbà tó wọ́n gba evangelist yẹn, mo wá sọ fún wọn lọ́jọ́ kan pé mo máa lálàá pé mo rí olóńgbò ní orí ọ̀tà yìí, pé àwọn olóńgbò mẹ́ta, àwọn olóńgbò yẹn wá yí padà sóbìnrin. Ẹni yẹn wá ní pé, "Ah, kò yé òun pé ṣùgbọ́n a lot of things wà tọ́lọ́run fẹ́ fi hàn mí pé kí n máa gba orí òkè lọ." So èmi àti evangelist yẹn, àwa ṣáà máa ń pàdé ní ibi junction Wákàjáyé yẹn, àjọ lọ orí òkè yẹn.
Orí òkè wo lẹ máa ń lọ?
Ọjọ́ kan, orí òkè Túndé ó wà ní Wákàjáyé. Torí mi ò gbọdọ̀ pẹ́ débi iṣẹ́ náà, wọ́n dẹ̀ ní kí n tó wá síbi iṣẹ́ náà ní kí n pẹ́ kí n máa lọ. So nígbà tí mo wá ṣe tán, wọ́n wá àárẹ̀ ọkọ mi tó kù yẹn, ó níbi áńgò lẹ̀kùn, ó wá bíi pé èèyàn wá da ọwọ́ bòyàn ẹ̀ mọ̀, ó jìnnà sí mi, ò ní sùn sílẹ̀ lẹ̀ ní ọ̀sán ọjọ́ yẹn. Wá bí mo ṣe wá jí, ẹ̀rù bà mí because it was like kò dàbí àlá, ó dàbí nǹkan tí mò ń wò. Ẹ mọ̀, àtìgbà yẹn mo ṣáà wá wò pé kí ni mò ń ṣe ní pásítọ̀ wọn tí mo hate bíi mi lè understand, mi lè describe ẹ̀ tó bá níbí mi ṣàṣọ anything tó aláyẹn. Mo ṣáà sọ fún evangelist bí mo ṣe ń lọlé, àwọn náà sì lọ́fíìsì lọ́lé, wọn wá pè mí, wọ́n ní báwo mo ṣe ń sọ̀rọ̀ báyìí. Mo ní mo lálàá rí Lucky pé wọ́n dẹ̀ ní kò dà kéèyàn máa lálàá rí òun. Wọ́n ní kí wá bá àwọn ilẹ̀ mechanic. Mo lọ bá àwọn. At the same time, ọmọ mi tó wà school náà pè mí pé òun lálàá rí daddy wọn, pé ó sọ pé kí n má bá yàn jà o, pé ó ṣàṣọ oríṣiríṣi. Mo ṣáà lọ, má jẹ́ kéèyàn kú báyìí. Meanwhile, bí mo ṣe wọ́n ẹ mọ̀ kí èèyàn ti ṣí kẹ́ ṣáà máa wò wípé wọ́n á lọ bá àwọn oníkanjọ. Mo ní mo fẹ́ kúrò ní, kì í ṣe pé mo ní nǹkan kan tí mo fẹ́ yẹn bá kan, kì í ṣe pé mo níṣẹ́ kan tí mo fẹ́ lọ ṣe, but torí pé mo ti wò pé báwo ni mo ṣe wà bíi, mo bá àwọn, mo ní mo fẹ́ kúrò. Èmi kan, àwọn kan wọ́n sọ fún mi wípé tí
Ah, kí ló ń ṣe network yìí o?
Fún wọn wípé hello.
Hello, network yẹn ń lọ.
Ẹ̀hẹ̀.
Hello.
Wèrè ni.
Hello, ṣẹ́nìkan ń pè yín ni?
Later, wọ́n tún
Network yẹn ń sá lọ, àgbọ̀ yín.
Bóyá wọ́n ń try. Wọ́n ní pé tí bá kúrò ní chọ́ọ̀chì àwọn fẹ́ lọ ya ọ̀tá mi ní wèrè ni. Wọ́n tún sọ láàrin ìjọ.
Wọ́n sọ láàrin ìjọ, Pásọ Rufus sọ láàrin ìjọ pé tẹ́ ẹ bá kúrò ní chọ́ọ̀chì àwọn, páwọn máa yà yín wèrè.
Sọ bẹ́ẹ̀ ni, December 31st, 2023 to 24, òun ni wọ́n sọ̀rọ̀ yẹn níwájú. Wọ́n ní pé kí n máa, ni wọ́n fi mí síwájú ni wọ́n sọ̀rọ̀ yẹn. Ẹ understand? Ah, wọ́n á ṣáà sunkún gan pé ah, Lọ́jọ́ yẹn pé láti kúrò níbí.
Ẹ dúró, ìyá mi. Ẹ dúró. Ẹ dúró. Evangelist Lucky yẹn, ṣé àwọn ṣì wà ní chọ́ọ̀chì yẹn dì sí?
Ta ni?
Evangelist tẹ́jọ lọ sórí òkè, tẹ́jọ lọ pray.
Evangelist ọkọ mi tó kù yẹn ló ń jẹ́ Lucky o. Evangelist yẹn sì wà ní church yẹn di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ṣé ó possible?
Nígbà tí
Ṣé èèyàn ò lè rí wọn bá sọ̀rọ̀ nìyẹn?
Nígbà tí kò lè rí bá sọ̀rọ̀ torí pé orí gbogbo wọn ni wọ́n ti lò sà. Torí evangelist yẹn bọ́, mo ní máa wo àwọn chat kan tí a jọ chat nígbà yẹn, torí nígbà tí àwọn àgídìgbò wọn kọ́kọ́ mú lẹ́tà lọ síbẹ̀, wọn ò bá wọn. Evangelist yẹn náà bá evangelist yẹn snap kinní yẹn pé wọ́n ti mú wá o. Ó ní Pastor Rufus sọ fóun wípé kó òun sọ wípé anybody ò mú lẹ́tà wá, so wọn ò ọ̀nà lẹ́tà yẹn lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tó ti wá di pé mo tún padà lọ bẹ̀.
Wọ́n tún wá kọ lẹ́tà míì, wọ́n tún lọ bẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá lọ gbé Fẹ́rànmi Babalọ́lá láti lè block kínní yẹn. Kò sí anybody ní in that particular, but ẹ bá lọ àdúgbò yẹn, gbogbo àwọn èèyàn ló máa ń sọ wípé wọ́n ṣoògùn owó, wọ́n ṣoògùn. Ṣebí account church yẹn ó wà lọ́wọ́ mi, tó jẹ́ pé iye offering tá a máa ń rí, kẹ́ lọ wo àwọn buildings tó ń ṣẹlẹ̀ níbẹ̀ àti àwọn nǹkan gbogbo ilẹ̀ àdúgbò ni wọ́n ti rà tán. Ẹ mọ̀ bí mo ṣe wá sùn lẹ́yìn ọjọ́ yẹn ni àwọn kankan pop up lórí fóònù mi, torí mo sọ fún yín pé wọn kàwé. Fóònù mi, nígbà tán ra fóònù mi la fi back fóònù wọn up. So àwọn kankan pop up lórí fóònù mi níbi tí wọ́n ti jókòó, tí wọ́n ti ń gbé ẹbọ síwájú pẹ̀lú babaláwo àti kinní àti àwọn ọfọ̀ oṣólẹ̀ gbogbo. Ẹ mọ̀, ìgbà yẹn lẹ̀rù ti wá ń bà mí. In fact, mo ti kúrò bẹ́ẹ̀ báyìí láti last year, ṣùgbọ́n last year ni mo ti kúrò. Mi ò in fact, àwọn ọmọ ìgbà tí mo lọ, hairdresser kan ládùúgbò ni mo fi kí ọ́fíìsì wọn rán sí wọn. Mi ò dágbére fún wọn, mo kàn kó ẹrù mi, àwọn nǹkan mi ni. Ṣùgbọ́n eléyìí tó wá jẹ́ kíní ibẹ̀ ni wípé àlá pé ọ̀tá mi á ya wèrè yẹn, ó wà ń bẹ̀. Ọdún nígbà tí mo lọ Fresh FM, Fresh FM wọ́n láwọn ò gba àbẹ̀tẹ́lẹ̀ o. Wọ́n try láti sọ pé nǹkan ò gbọ́dọ̀ ṣe mí, nǹkan ò gbọ́dọ̀ ṣe mí, ṣùgbọ́n sá láti ìgbà yẹn, I was not even myself, ẹ understand? Then ọmọ tí mo máa ń lálàá wípé wọ́n lọ yá bọ́ aṣọ kékeré kan fọ́mọ yẹn, wọ́n bá ní pé nǹkan ṣe mí, kí n ṣáà sọ bẹ́ẹ̀, kí n má pè mọ́ ọmọ yẹn, ṣe understand? So a lot of things ló ti ń ṣẹlẹ̀ sí mi tó jẹ́ wípé then bọ́dẹ̀ ṣe wà yẹn, wọ́n máa ń sọ wípé ẹni gbogbo àwọn tó kúrò church, wọ́n bẹ̀rẹ̀ sí ń kà, bàbá àjọ tó kúrò, ojú ẹ̀ ti fọ́, àti fúnmi tó kúrò ní church àwọn.
Ẹ dúró, ẹ dúró, ẹ rọra sọbẹ̀ yẹn. Bàbá àjọ tó kúrò ní ṣọ́ọ̀ṣì Pastor Rufus, ojú ti fọ́.
Wọ́n sọ, wọ́n ní ẹ lọ wo ojú ẹ̀ ti fọ́, wọ́n máa fi yangàn lórí ọ̀tà. Kì í ṣe nǹkan tó jẹ́ òdì sí gbogbo yẹn. Tẹ́ bá lọ àdúgbò yẹn, tẹ́ lọ béèrè, ara nǹkan táwọn èèyàn fi yé ti church wọn ni pé wọ́n á tún máa fi yangàn lórí ọ̀tà pé kò séèyàn tó lè bá wọn jà tó máa win àwọn, kò séèyàn tó lè ṣe pé Ọlọ́run ló ń ti àwọn lẹ́yìn. Gbogbo irú àwọn nǹkan yẹn, ó ń ba èmi lẹ́rù. Ọdún mo ti kúrò bẹ́ẹ̀ mọ́, but wọ́n tún wá sọ wípé ẹnìkan, ẹni yẹn jẹ́ Daddy Pamílẹ́rìn, wọ́n ní ká máa wo orí òkè náà ti sọ yẹn pé lẹ́yìn ọdún 3, gbogbo àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ máa bá káàánú torí pé ó kúrò ní church wọn náà. Mo kúrò láti àwọn nǹkan ṣe ń rí bó ṣe ń rí, ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí, because bí àwọn oríṣiríṣi àwọn nǹkan gan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ gan mi lè máa ṣàlàyé bọ̀.
Ṣé àwọn nǹkan tó pop up lórí fóònù yẹn nígbà yẹn, ṣé ẹ ṣì ní lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Kò sọ̀rọ̀ mọ́.
Ṣe ní.
Àwọn ọmọ ń kọ́ báyìí?
Àlàáfíà náà wà, but mo sọ fún yín pé pàápàá ilé tí mo rí tí wọ́n sọ pé kinní yẹn kọ́ ní ìmọ̀, a lot of people are hearing, so I can't be, but a lot of things are happening.
Ó yé mi, ó yé mi, ó yé mi. Ẹ jẹ́ ká máa bá ètò bọ̀.
Meanwhile, mo lọ fẹjọ́ wọn sùn ní CAC, wọ́n kọ́ fà.
Ẹ̀hẹ́, ẹlẹ́lọ́ fẹjọ́ wọn sùn ní CAC.
Mo kọ lẹ́tà.
Ok.
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo lẹ rí ní CAC?
Ẹnìkan tí mo ọ̀gá wọn, zonal chairman wọn, Pastor Ayọ̀délé Peter, wọ́n ní kí n lọ torí mo lọ consult ẹni asọ́kejì, mo ti gbàgbé position ni, àwọn ní chaplain secretariat wọn. Àwọn náà wá ní pé kí n lọ kọ lẹ́tà. Mo ní tí bá kọ lẹ́tà, ọ̀gá yìí mo mọ̀ dáadáa, èèyàn tí mo bá ṣiṣẹ́ dáadáa ni, owó ló fi ń settle gbogbo àwọn pásítọ̀ yìí. Aṣàdédé lọ kówó fún wọn 200,000 lórí church tó yẹ pé offering wa ò kì í ju 3,000 lọ lọ́sẹ̀. Aṣàdédé lọ kówó fún wọn, gbé iṣu lọ, kó mineral lọ. Ẹbí mi mò ń ka owó tó à ń rí bẹ́ẹ̀ pé ò kì í ṣe nǹkan tó lè fi ṣàjèjì sí mi. Ẹ ọ̀dà mo ṣe ní lára nǹkan tí mo snap sí wọn pé offering tá a rí rèé o, ṣe ó yìí wà lórí lọ́wọ́ mi dì sí.
Ó mì pé irú èèyàn yìí náà, bóyá bíi mọ́tò jẹ̀kúrú gidẹ́ kan náà máa lò kán jẹ́ ẹni tó ń rent ilé, àbí?
Rárá sá o, rárá o, wọ́n ti kọ́lé. Ilẹ̀ tán dẹ̀ ní ládùúgbò yẹn kò ṣeé kà. Wọ́n ní 5 acres of land orí òkè. Wọ́n ní tí mo jẹ́ witness sí nígbà tán ra ẹnu ìgbàanú lọ́dọ̀ wọn, ilé ilẹ̀ tán ní ládùúgbò yẹn, mo lè mú yín débẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tí mo mọ̀ tí ì ṣe pé tàbí. Ṣùgbọ́n wọ́n ní mọ́tò Camry, wọ́n ní Highlander, wọ́n ní èèyàn kan gbé bọ́ọ̀sì fún wọn. Then wọ́n ní àwọn mọ́tò tán ti fi tọrọ, àwọn Corolla, mọ́tò gidi, mọ́tò jẹkújẹjẹ, mọ́tò gidi.
So kí wàá ní àbábọ̀ CAC secretariat tẹ́ lọ?
Ẹ ṣe ta.
Meanwhile, àwọn yẹn, ìgbà yẹn ni time ìgbà yẹn náà ni mo ń simultaneously ni mo ń lọ sí radio station yẹn kí n tó mọ̀ pé fẹ́ràn mi. Wọ́n ṣáà ní kí n withdraw ẹ̀ pé kájọ settle ẹ̀ láàrin ara wa pọ̀. Mo sọ wípé ọ̀rọ̀ ẹni yìí, tán bá dé mọ́ra, ó máa ṣe mí níbi. Èèyàn tí mo mọ̀ dáadáa ni wọ́n. Àwọn gan sọ fún yín wípé mo sún mọ́ wọn tó rọ́kàn fáwọn ẹ̀ fáwọn bàbá bàbá dáadáa, pásítọ̀ dáadáa la rí ní Ẹlẹ́ta láti rí wọn. Àwọn ní ti zona, ah, mo tiẹ̀ tún ti gbàgbé kinní yẹn sí. Àwọn ní màá ṣáà rántí, màá padà rántí. Bàbá dàda la lọ bá. Nígbà tá a lọ bá bàbá dàda yẹn, wọ́n ṣáà ń try láti wò pé ṣèbí kí nǹkan ṣáà má ti ṣe mí ni, ṣèbí kí kinní kan ṣáà má ti ṣe mí ni. Mo sọ pé bọ́ ìgbà tí wọ́n fẹ́ wá ṣe final ọ̀rọ̀ wọn tó fẹ́ sọ, mi lọ ní last day yẹn, torí mo mọ ibi tí wọ́n bá ọ̀rọ̀ wọn lọ, torí mo mọ̀ wọ́n dáadáa. Àwọn èèyàn tí mo bá ọdún 7 ṣáà ni mo fi bá wọn ṣiṣẹ́ ń ṣe sí, tí mo bá wọn ṣiṣẹ́ dáadáa, tí ń ṣe pé tàbí ṣùgbọ́n. So mo mọ̀ wọ́n dáadáa, so mo ti mọ ibi tó ń bá ọ̀rọ̀ yìí lọ. Mi ìdẹ́ lè jẹ́ kán forí mi fọ́ àgbọn tàbí pé kán fi mí ṣètùtù. Tó dẹ̀ sẹ́ pé zonal chairman yẹn gan sọ fún mi wípé kí n má pariwo ọ̀rọ̀ yìí síta, pé ṣé mo mọ̀ pé téèyàn ò lè bá mọ̀ pé èèyàn ti mọ ọ̀nà tá a ṣe pààyàn la máa wá, pé ìkọ̀ọ̀kan ní gbogbo wọn. So torí ẹ̀ mi ò lọ sí final. So ọ̀rọ̀ àbájáde yẹn mi ò mọ̀, but they were trying to cover it up láti the hearing tí mo ti ń gbọ́, láti the first and the second one tí mo lọ. So I did not go for the last one because one of the reasons tí mi ò ṣe fẹ́ lọ fẹjọ́ sùn débẹ̀ náà ni wípé wọ́n máa fẹ́ cover it up. Ẹni tí mo dẹ̀ ń sọ ìyá ṣe mí níbi tí n bá bẹ̀rẹ̀ sí rántí gbogbo àwọn èèyàn tó ti sọ wí, ok, ìyàwó Joshua Ọbánlá, bàbá Túndé, wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí báyàwó ẹ̀ sùn nínú ṣọ́ọ̀ṣì náà.
Mr Rufus yìí, Pastor Rufus ń báyàwó ẹni yẹn sùn?
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ̀yin ṣe mọ̀ tó allegation tó lágbára nìyẹn o?
Ẹ torí pé lẹ́yìn ìgbà tọ́rọ̀ mi ṣẹlẹ̀, ẹni yẹn padà jẹ́wọ́, òun náà lọ ṣọ́ọ̀ṣì yẹn mọ́dì sí ìyẹn is enough point. Ọkọ ẹ, wọ́n lé ọkọ ẹni yẹn kúrò ní church, wọ́n fi ìyàwó ẹ̀ lẹ̀ síbẹ̀, wọ́n ní kọ́kọ́ lọ máa lọ rẹ lọ worship wọn ló ń bà wọ́n lójú jẹ́. For so many years níyàwó yẹn àtàwọn ọmọ yẹn fi wà ń bẹ̀ tí wọ́n ṣe ọkọ yẹn bí ẹni wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣe bí ara condition tí ọkọ yẹn fún Pastor Rufus ni wípé kó má bàa pariwo ẹ̀ síta, wọ́n gbọ́dọ̀ reinstate wọn. Wọ́n ti gba ẹni yẹn padà síbi iṣẹ́ sá o. Wọ́n ti padà gbà síbi iṣẹ́, tíṣà ní bẹ́ẹ̀ ni.
Ok, kó tó ṣẹlẹ̀ náà ti ń báyàwó ẹni yẹn sùn.
Kí tèmi tó ṣẹlẹ̀ ṣẹ́ ni wọ́n jọ ọkọ àtìyàwó yẹn, wọ́n jọ wà ní church yẹn ni. So ọ̀dọ̀ ìyàwó yẹn sọ wípé kò yé òun náà pé ọ̀sán ọjọ́ kan náà ṣàdédé pé níbi iṣẹ́ tó ń ṣàdédé bá wọn ní orí pé wọ́n dọ̀bálẹ̀, wọ́n ní káwọn jọ múlẹ̀. Ẹnìyẹn náà kó ní òun ò mọ̀ bọ́ ẹnìyẹn tẹ́ bá ti mọ̀, ẹ mọ̀ pé nǹkan ṣe, ẹ mọ̀ pé nǹkan ṣe bọ́wọ́ wà lára ẹ̀. Àṣé èmi gan wà lára mi.
Ṣé nọ́mbà Pastor Rufus tẹ ní lọ́wọ́, ṣó wà lórí WhatsApp?
Ó wà lórí WhatsApp. Tó bá ṣe wà, because àtìgbà yẹn èmi ti block wọn, sóò bí mọ̀ bóyá.
Ẹ̀yin nọ́mbà tí ẹ lò tẹ̀yin ní, ẹ̀yin ẹ send ẹ̀ sí mi. Gbogbo ọ̀nà tá a máa wá gbé gbà láti kàn sí wọn as soon as possible, torí wípé number one, a mọ̀ bẹ̀ wọ́n ni a ní ṣe lálágídí pé Pastor Rufus, nǹkan ò gbúdọ̀ ṣe arábìnrin yìí.
Àtàwọn ọmọ mi kọ́ bá owó tó mú kúrò lára àwọn ọmọ yìí.
Àti àwọn ọmọ.
Mo mọ nǹkan tí mo máa ń sọ.
Kò sí wàhálà, ẹ send nọ́mbà yẹn sí mi, á gbé ìgbésẹ̀ lórí ẹ̀, á bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà nílé àti lókè òkun, á bẹ̀ wọ́n ni.
Bẹ́ẹ̀ni, kò gbọ́dọ̀ ṣe mí.
Nǹkan ò gbúdọ̀ ṣe é, wọ́n dẹ̀ gbúdọ̀ mú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ kí ó gbúdọ̀ wà lálàáfíà, àtẹ̀yìn o àtàwọn ọmọ, àlàáfíà lẹ gbúdọ̀ wà. Ìyẹn ti di dandan báyìí. Gbogbo àwọn àgbà CAC nílé lóko lẹ́yìn odi, àwọn náà ń gbọ́ n tá à ń sọ yìí, torí ẹ lè mọ̀ wò pé bíi 400 and something ló wò wà lórí TikTok lásán, lórí YouTube bóyá 358 ló ṣóńgbà tá a bá máa ṣe tán lè máa rí pé lórí YouTube almost 10,000 ló wò wá, lórí TikTok almost twenty something thousand, àti rí thirty something thousand rí tán ń wò wá tí wọ́n lè wọlé. Lórí Facebook náà, bó tẹ̀ yẹ pé àti ẹ̀jára mọ́ yẹn, ṣùgbọ́n ẹlòmíín wá ó convenient fún wọn lórí Facebook láti máa wò wá. Ọ̀rọ̀ ẹ ti kan gbogbo wa. Ṣé ẹ mọ̀ pé irú ọ̀rọ̀ báyìí ó yàtọ̀ sí wípé Jésù lólùgbàlà, má bẹnu àtẹ́lu Jésù, orúkọ Jésù.
Náà ni Pastor Rufus fi polówó Gbogbo ohun tí wọ́n polówó.
Wọ́n fi pa mí lọ́kọ o. Wọ́n fi pa mí lọ́kọ.
Gbogbo ẹ̀yin àgbà CAC, eléyìí la tún gbọ́ lénìí.
Owó pa o.
Gbogbo ẹ̀yin àgbà CAC tí wọ́n wá gbẹ́jọ́ Pastor Rufus bá, ọ̀rọ̀ ti kàn yín. Á mọ̀ gba nọ́mbà yín, á mọ̀ pè yín, á mọ̀ pè yín. Ìyá mi, ṣé a ṣá lè rí nọ́mbà bí èèyàn bíi ẹnìkan tàbí èèyàn méjì lára àwọn tẹ́ ẹ lọ bá tá a lè pè lórí WhatsApp?
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Ó ti tán.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ ká mọ̀ bá ètò bọ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe wà lórí Facebook tẹ́ ń wò wá?
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo ohun tó bá yẹ ká sọ, gbogbo ohun tí n bá nílò, màá pè yín. Ṣe gbọ́?
Okay sà. Okay.
Yeah.
Okay sà.
Ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun mólú, orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Ah! Jésù dẹ̀ ń bojú wolẹ̀ báyìí, ó ń wò wá, ó ń wo tá à ń fira wa ṣe lókè èèpẹ̀, ó ń wo tá à ń gbéra wa dá lára. Eléyìí tún lágbára, ó kà mọ̀mọ̀ ju tí mo rò lọ. Ah, ẹ jẹ́ kí n máa gbé wa wọlé. Ẹjọ́, two two minutes náà ni, torí wípé Awíkókó fẹ́ lọ sùn, ó fẹ́ lọ sinmi. Night ni mò ń ṣe láti joy, mi ì tí ì sùn dáadáa. Kí n dẹ̀ tó sùn, mo ní láti consult àwọn kọ̀ọ̀kan lórí àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀, lórí ọ̀rọ̀ Olúalọ́ tó ń lọ lọ́wọ́. Ẹ mo mọ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà náà ti dìde. Ah, ó dàbí ìgbà tó yẹ pé lára ń tá a máa ṣe ni wípé a kọ́kọ́ raise change.org. Àsìkò yìí la fẹ́ mọ iye àwa tá a fẹ́ humanity ju sentiment lọ. Mi ì mọye kí lorúkọ ẹ̀ tí wọ́n máa fẹ́ jẹ́ ká. The only thing tá a fẹ́ fi change.org ṣe ni pé ká mọ̀ fi bẹ Olúalọ́ pé ibo ni Ìyábọ̀ wà pẹ̀lú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Kò yé wa bí n tá a fẹ́ fi change dot. A dẹ̀ need the signature lórí látòrí YouTube ni, látòrí TikTok ni, látòrí Facebook. Kò lè burú títí. Gbogbo àwa abiyamọ tí àánú Ìyábọ̀ bá rí pé ibikíbi tí Ìyábọ̀ bá lè wà bá, irú ipò wo ló lè wà? Ṣé Ìyábọ̀ wà lálàáfíà ni, tàbí wà níbi tí wọ́n tì mọ́ tán ti ń fi ẹgba fún un lóúnjẹ ni, tàbí bákan ni? Oríṣiríṣi èrò yìí ó ń fa sadness àti depression fún mi díẹ̀díẹ̀. Mo kàn ń fọkàn kí n gbé nítorí wípé ìjọ téèyàn ò bá ti nífẹ̀ẹ́ ọmọlàkejì mọ́, ìjọ náà ló ti wà less than ẹranko. So a mọ̀ raise change.org, tá a mọ̀ pé káàkiri, a mọ̀ bẹ̀ wá. Gbogbo ẹ̀yin tí ẹ ń ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ mọ́ ṣàì dìde ràn wá lọ́wọ́. Ó ti di dandan kí Ìyábọ̀ di àwárí, kí àwọn ọmọ ẹ̀ náà di àwárí, ká dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé ó wà lálàáfíà, torí pé tẹ́ bá wo àwọn fídíò interviews kọ̀ọ̀kan tí wọ́n ṣe fún Olúalọ́, ọ̀tọ̀ ni ìbéèrè tán béèrè, ọ̀rọ̀ Nàìjíríà ni Olúalọ́ ń sọ. Ó dẹ̀ rọ̀rọ̀ yẹn náà sọ díẹ̀, ṣùgbọ́n a sì ń bẹ Olúalọ́, jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí Elédùmarè, ibo nìyábọ̀ wà? That is the only thing that people are asking. Gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ ń rùn lẹ́yìn á tán, torí wípé ọ̀rẹ́ wa, ará wa, ojúlùmọ̀ wa, ẹbí wa nìyábọ̀ Yẹ́misí Òbé. Àṣẹ láláriwo, àṣẹ lóníjà. We just need to know that she is alright with good confirmation that cannot be denied. Ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ Pastor Rufus. Gbogbo ẹ̀yin àgbà CAC, gbogbo ẹ̀yin pastor CAC, yálẹ̀ ẹ ti bú mi tẹ́lẹ̀ ni, yálẹ̀ ẹ ti ṣépè fún mi tẹ́lẹ̀ ni, ìkànlẹ̀ tún gbọ́ tí wọ́n tún allege nípa brọ́dà yín nìsín. A mọ̀ retí pé kẹ́ ẹ wá sókè, kẹ́ ẹ tún wá sọ ohun tó yẹ kẹ́ ẹ sọ. Ah, ọ̀gá ńlá Fáṣọlá, ṣe wà ń bẹ̀ sà? Ká gbé wa wọlé pápápá.
À ń bẹ̀ o. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, bàbá mi.
Àwa ni a kó ètò.
Yes sir. Àbẹ́ ẹ̀tún nílé ta gbọ́ ní.
Bó tiẹ̀ jẹ́ Eléyìí tún lágbára jù. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo yìí tí à ń gbọ́ látọjọ́ ọjọ́ ẹ̀, ó ṣe kiri. Ẹni tó ṣẹlẹ̀ sí gangan ló sọ̀rọ̀ yìí o.
So ó yàtọ̀ sí pé bóyá wọ́n lọ plan ẹ̀ lẹ́yìn àbí nǹkan kan ni. So gbogbo àwọn tó jẹ́ àgbààgbà CAC, àsìkò ti tó fún wọn báyìí, dó àwọn kọ̀ọ̀kan ti ń sọ̀rọ̀. So eléyìí tó fún wọn láti ní kí gbogbo àgbààgbà CAC kán jáde sọ̀rọ̀ yìí, because woman yìí, nǹkan kan ò gbọdọ̀ ṣe. Ló ó ti ń filẹ̀. So ibi tọ́rọ̀ gbé dé yìí, àfi kán jáde, kán bá wa wá nǹkan ṣe sí i. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, ẹ jẹ́ ká máa bẹ́tò nìṣó sà.
Ṣé bàbá mi ní wà yín tí gbogbo ẹ̀yin àgbà CAC, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu brọ́dà wa, bàbá wa, pé nǹkan kò gbúdọ̀ ṣe arábìnrin yìí tó bá jẹ́ wípé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí òótọ́ ni, bó ṣe rí nìyẹn. Àwo ò lágbára kankan, a nípa kankan tá a lè ṣàjú wípé first and foremost, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí, tá a sì mọ̀ kàn sí yín, ẹ jọ̀ọ́, nǹkan kan ò gbúdọ̀ ṣe arábìnrin yìí. Kò yé wa bí God Glory ṣe wà ń bẹ̀.
Alẹ́ sà, ẹ kú àtàárọ̀, ẹ kú ètò.
Yes.
Ah, a máa bẹ̀ wọ́n náà ni pé tó bá jẹ́ lóòótọ́ ni bí obìnrin arábìnrin yìí ṣe sọ, kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan ò gbọ́dọ̀ ṣe arábìnrin yàtọ̀ ọmọ ẹ̀. Àgbà nípò ọkọ ẹ̀ ti lọ, òun gangan tó wà láyé, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe òun àti ọmọ ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀ wọ́n kó jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àwọn ọmọ Nàìjíríà bẹ̀ wọ́n nítorí Ọlọ́run, nǹkan ò gbọ́dọ̀ ṣe woman yẹn àtọmọ ẹ̀ o. Ọlọ́run á ràn wá lọ́wọ́, a ní lùgbàdì ayé o.
Àmín o, àmín. Ẹ ṣé ìyá mi, mi ní wà ní ti. Ibrahim Babatunde ṣe wà ń bẹ̀?
Mo wà ń bẹ̀ o, ọ̀gá mi. Àmọ̀kú ètò eléyìí tó gbẹnu tán o, eléyìí tó gbẹnu tán o.
Ètò ni. Ó gbẹnu tán.
Àwọn èèyàn ti sọ ètò pọ̀ jù lọ.
Ẹ dúró ná, ẹ jọ̀ọ́, tí ẹ bá wà lórí YouTube àti Facebook, tẹ́ ẹ bá fẹ́ bá wa dá sétò ní alẹ́ yìí lórí n tí a gbọ́ yìí ní wàrà ṣẹṣà ní kánmọ́kánmọ́, WhatsApp number tẹ́ ẹ mọ̀ hi mi sí, ẹ kàn hi mi pé ẹ fẹ́ dá sétò náà ní 2 +234 +234 80.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.